Pẹ̀lú bí ẹgbẹ́ afẹ̀míṣòfò ní ẹgbẹ́ Boko Haram bó ṣe ti ń fi ẹ̀mí àwọn èèyàn ṣòfò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti ọdún mélòó kan sẹ́yìn, tó sì jẹ́ pé látìgbà tí wọ́n ti pa olùdásílẹ̀ wọn Mohammed Yusuf, iná ti gbókun, tó jẹ́ pé bá ṣe ń pa ọmọdé náà ń pàgbà náà tún jẹ́ àwọn èèyàn gbé. Níṣẹ́ ni olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó ṣèjọba ológun láàrin ọdún 1976 sọdún 1979, tó tún ṣe ìjọba ààrẹ alágbádá láàrin ọdún 1999 sọdún 2007, ìyẹn olóyè Matthew Aremu Òkìkíọlá Olúṣẹ́gun Ọbásanjọ́. Níṣẹ́ ni bàbá mà ti tú àṣírí ńlá nípa Boko Haram. Bẹ́ẹ̀ ló tún ṣàlàyé nǹkan tí wọ́n ń fẹ́ gan tí wọ́n fi ń pa àwọn èèyàn kiri káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láì rí ọ̀nà àbáyọ. Ǹjẹ́ níbo ni Ọbásanjọ́, níbo ló ti sọ̀rọ̀ yìí? Ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kẹwàá ọdún 2025 tá a wà yìí, the 3rd of October 2025, ìní bàbá Ìyábọ̀, gẹ́gẹ́ bá ṣe máa ń pe Ọbásanjọ́, inú mà ti sọ̀rọ̀ yìí níbi ìfilọ́lẹ̀ ìwé kan tí ọ̀gá iléeṣẹ́ ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn former Chief of Defence Staff, ajagunfẹ̀yìntì Lucky Irabor, tó kọ láti ṣàlàyé nípa ẹgbẹ́ Boko Haram àti nǹkan fojú Nàìjíríà àti ìjọba rí. Ìlú Ọbásanjọ́ mà ti sọ̀rọ̀ ní ìlú Àbújá, nítorí pé Ọbásanjọ́ ni wọ́n fi ṣe alága ìfilọ́lẹ̀ ìwé náà. Nínú ọ̀rọ̀ tí Ọbásanjọ́ ń sọ ló ti jẹ́ kó di mọ̀ pé àṣírí tó ń fẹ́ tú nípa Boko Haram táwọn ọmọ Nàìjíríà ò mọ̀ nípa wọn ni pé ọ̀rọ̀ ẹ̀sìn Islam tàbí ọ̀rọ̀ kan fẹ́ fipá gbàjọba kọ́ ló kàn wọ́n. Ó ní n tó bá àwọn ẹni náà, ó ní bí ìgbé ayé wọn yóò ṣe dára torílẹ̀-èdè Nàìjíríà yóò dára. Ó ní ìdí eléyìí gan iná fi ń pààyàn ní ìpakúpa kiri bó ṣe wù wọ́n. Ǹjẹ́ báwo wá lọ́básanjọ́ ṣe mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn tàbọ̀rọ̀ wọn fẹ́ fipá gbàjọba kọ́ ló kàn wọ́n wọ̀nyí? Ọbásanjọ́ ó jẹ́ kó di mọ̀ pé ọdún 2011 lòún mọ eléyìí o. Ó lásìkò náà ilà àwọn Boko Haram náà lọ ju bọ́ǹbù lu ilé àjọ àgbáyé tó wà ní ìlú Àbújá, ìyẹn United Nations Building. Ẹ̀bọ̀ra òwò gẹ́gẹ́ bá ṣe ń pọ̀, Ọbásanjọ́ jẹ́ kó di mọ̀ pé bá ṣe ju bọ́ǹbù lu ilé United Nations Building, ìlú gbéra, ó bá di ìlú Maiduguri tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Borno, tó jẹ́ ibi táwọn ẹni náà tó fi ṣe olú iléeṣẹ́ wọn tó fi ń ṣe ọṣẹ́ kiri. Bàbá Ìyábọ̀, gẹ́gẹ́ bá ṣe ń pọ̀ Ọbásanjọ́, ní nígbà tóun débẹ̀, òun bá àwọn olórí Boko Haram àti àwọn èèyàn pàtàkì láàrin wọn, òun bá wọn ṣe pàdé. Ọbásanjọ́ ní lẹ́yìn ìgbà tóun bá wọn ṣe pàdé, ìní wọn ṣàlàyé tó ń bí wọn nú gan tó fi ń pààyàn kiri. Ó lásìkò ìgbà náà iná sì jẹ́ kóun mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ ló kà wọ́n, àti wípé ọ̀rọ̀ báwọn yóò ṣe gbàjọba kọ́ ló kà wọ́n, nítorí pé bí ìlú ṣe rí tí ìyà ń jẹ àwọn inú bí n tó jẹ́ káwọn máa pààyàn kiri báyìí, àti pé tí eléyìí bá ti yàtọ̀ tí ìlú Nàìjíríà tó dára, àwọn yóò sinmi. Ọbásanjọ́ ní àṣírí tóun rí níbi ọ̀rọ̀ Boko Haram gan rèé, tó sì jẹ́ kó di mọ̀ pé àfi kí ìjọba ká tètè wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ wọn, nítorí pé wọ́n ti wá gbókun pátápátá mọ́ Nàìjíríà lọ́wọ́ bá.